Kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Ẹ̀lẹ́ńbẹ̀ wọn ẹ̀yà ara bí Bàbá Gbàgede Ìmọ̀ tó ti dé ta ọ̀rọ̀ tó ń lọ òun náà lètò tí a gbé dé láàárọ̀ yìí. Èmi náà dé tológun tológun, mo dé tẹlẹ́ṣọ̀ọ́ tẹlẹ́ṣọ̀ọ́. Adé kólókó má lè roko, adé kọ́lọ́nà kó má lè rọ̀nà, adé kọ́mọ máa sunkún ọmú. Ohun táwa náà bá dé láàárọ̀ ènìyàn, gbogbo ohun táwa sọ yìí àti fi dira ogun against Fúlàní. Lónìí, ohun tí mo gbé wá sí orí àtẹ òun náà ni lórí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gọ́fúnà Mákindé, àwọn náà ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Ohun tá a ní kán ṣe, tá a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn lórí kí ló fẹ́ ṣẹlẹ̀ sí táwọn Fúlàní yìí ṣe tí wọ́n kó èrò tó tó bẹ́ẹ̀ yẹn ní Yàwọ́ta ní Oríire local government. Gọ́fìnà jáde lánàá, wọ́n sọ̀rọ̀. Kódà kìí ṣe gọ́fìnà nìkan, ẹ tó jẹ́ Inspector General of Police, àwọn náà wá sọ̀rọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí gọ́fìnà sọ, ẹ padà gbọ́. Àní kan ṣó fídíò yẹn, àgbo lẹ̀ ń wò tí wọ́n bá wa lò yẹn. So gọ́fìnà ṣèlérí fún wa wípé gbogbo ẹ̀yin èèyàn, ẹ fọwọ́wọ́nú, ẹ fọkàn balẹ̀, láìpẹ́ láì jìnnà àwọn tó kù tí wọn ò tí ì pa, àwọn á kó wọn délé. Mr President lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n pe gọ́fìnà lánàá wípé kí wọ́n rí lárídájú pé àwọn ará bíi wọ́n wálé. Inspector General of Police náà wá sílùú Ọ̀yọ́ lánàá, wá sípínlẹ̀ Ọ̀yọ́ rádà. Àwọn náà wá ṣèlérí pé látọ̀dọ̀ àwọn ọlọ́pàá o àbí látọ̀dọ̀ àwọn ológun, àwọn náà gbìyànjú láti rí pé ìdásílẹ̀ dé bá àwọn tí wọ́n kó. Mr Michael Oyedokun, maths teacher ni. Àwọn ni wọ́n pa, ni wọ́n dúnbú, làwọn Fúlàní yẹn dúnbú. Mr Michael Oyedokun ni wọ́n jẹ́, wọ́n sì jẹ́ maths teacher. Maths teacher yìí, gbogbo ẹni bá wo fídíò, èmi ò lè wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ fún mi pé kí n jọ kí n send ẹ̀ sí yín, mo fọlọ́ búra, kò sẹ́ tó lè wò nu yín tá a bá send ẹ̀. Mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má send ẹ̀ sí mi mọ́. Ó sì téèyàn 10 tí mi ní mọ̀ pé fídíò yẹn ni, tí n bá máa ní pé mo tẹ̀, tó bá máa download báyìí, ọkùnrin ní máa rí ohun tó pa ẹ̀dá nígbe jù láyé. Ó níbi tí máyì ti kọ́kọ́ plead fún ẹ̀mí ara ẹ̀. Ohun tó wá funny sí mi ni pé aṣọ tí mo fi ṣe ìṣílé, green colour ní tiwa, blue colour aṣọ yẹn gangan ó ní Mr Michael yìí wọ̀. Nígbà mo kọ́kọ́ rí, ẹ̀rù ti bà mí, mo rò pé lára àwọn tó wá bá mi ṣe sílé ni, ṣùgbọ́n mo wá rí pé blue colour láṣọ títí ẹ̀ tó wọ̀ sọ́nù. Arákùnrin yìí bẹ̀bẹ̀ títí tí ó sọ orúkọ ara ẹ̀, ó bẹ àwọn Fúlàní yìí, wọ́n gbà láyè kó sọ̀rọ̀, wọ́n dẹ̀ record ẹ̀. Mo tún tún sọ o, Gbogbo ẹ̀yin tí ẹ wo tẹ́ ẹ̀ sọ fún mi pé kí n send fídíò yẹn sí yín, wàláhì ẹ̀ nílé wò. Bẹ́ẹ̀ bá wò, tẹ́ ẹ wò láti bẹ̀rẹ̀ dópin, ọ̀dájú ni yín. Mi ì lè sùn. Ìwọ̀nba bí mo ṣe open ẹ̀ for the first time báyìí, wọ́n wá ẹ̀ tó àwọn fúnra wọn, bóyá wọn tí wọ́n dẹ̀ lò lórí social media ni wọ́n blur ẹ̀, torí mo rí pé wọ́n blur ibi tí wọ́n ti ń du bí ẹni tó dú màálù ní kára. Wọ́n blur ẹ̀. Ọwọ́ pé wọ́n blur ẹ̀ lásán gan tí mo rí pé dé èèyàn náà dá dùbúlẹ̀, pàápàá jùlọ tó ti sọ̀rọ̀ síwájú kan tó ju béèyàn jórí àwọn máa sunkún. Kéèyàn jẹ́ olóṣèlú jù bẹ́ẹ̀ lọ, tó bá wo fídíò yẹn, orí ẹ̀ gbọ́dọ̀ tọ̀nà lẹ̀. Nǹkan méjì ni mo fẹ́ sọ̀rọ̀ sí lénìí lórí ọ̀rọ̀ arákùnrin àtàwọn tí wọ́n kó lọ́yọ̀ọ́. Ṣé mọ̀ kó jọ àwa lójú, torí pé àkọ́kọ́ orú ẹ̀rí ní western south west wide, ó ti dẹ̀jẹ̀ fún wọn ní north látàyè Chibok girls. Ẹ̀gbọ̀gbà tó ti kọ́ àwọn Chibok girls nígbà yẹn láti first tenure Buhari bíi 2021. Àìmọye, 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 àìmọye àwọn ọmọ school tán tó ti kó gbà yẹn ní north. First time tírú ẹ̀ máa ṣẹlẹ̀ sí wa rí ní south west. Now, ìjọba jáde, ìjọba wa sọ fún wa pé àwọn máa gbà wọ́n sílẹ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ìbànújẹ́ kan tó bá mi lórí ọ̀rọ̀ yìí ni pé ṣé tíjọba bá gbà wọ́n sílẹ̀, ṣéjọba máa bá wa dá Mr. Michael padà? Ẹni tó ti kú ti lọ. Ẹni tó ti kú ó ti lọ. Bọ́tí tó bà mí nínú jẹ́ ni pé àwọn èèyàn ti sí, wọ́n ti sọ gbígbé wọn tó ń gbé àwọn èèyàn yìí, wọ́n ti politicize ẹ̀ gan. Mo fẹ́ bi Governor Ṣèyí Mákindé léèrè ìbéèrè kan. Ní last year, ní July 9 to be precise, àwọn newspapers kan wá report fún wa. Kódà ní front page newspaper míì ní news yẹn wà wípé ₦7.7 billion kan o, Ọ̀yọ́ State fi ra surveillance aircraft nítorí security tó wà nù. 7.7 billion wọ́n lọ́yọ́ State fi lọ procure surveillance aircraft. Wọ́n dẹ̀ níṣẹ́ tí aircraft yẹn máa máa ṣe ni pé ó máa máa para, ó máa máa survey gbogbo inú igbó tó wà lọ́yọ́ State. Mo rántí pé ní February year yìí again, èyí tí mo sọ yìí, evidence ẹ̀ wà ń bí o. Nígbà tó di February 10, 2026 tàwa yìí, wọ́n ní Federal Ministry of Information and National Orientation report that Oyo acquire surveillance aircraft to collaborate with neighboring states on security. News yẹn gbé bẹ́ẹ̀ wípé Federal Ministry of Information and National Orientation, Federal Republic of Nigeria, ó report wípé Ọ̀yọ́ wọ́n ti rà, ó ti dé aircraft yẹn tán rà ní 7.7 billion. Ìbéèrè tí mo wá fẹ́ bí Governor Ṣèyí Mákindé ni pé, ẹ sà, níbo ni aircraft yẹn wà? Kí lẹ̀ fi aircraft yẹn ṣe? Torí tó yẹ pé aircraft yìí ń ṣiṣẹ́ ni, Ó yẹ kán ti survey ibo ni wọ́n kó àwọn ọmọ yẹn sí, àbí wọ́n kó wọn kúrò lọ́yọ̀ọ́ State. Ó lè jẹ́ Ògbómọ̀ṣọ́ ló kó wọn lọ, ó lè jẹ́ Ìbàdàn, ó lè jẹ́ bí àmọ́ ibi tí wọ́n kó wọn lọ, àtàwọn teachers wọn tí wọ́n kó pẹ̀lú school principal. Kódà mo tún gbọ́ authoritatively pé wọ́n tún gbá àwọn èèyàn gan l'Ógbómọ̀ṣọ́ pàápàá, kì í ṣe Ìbàdàn nìkan náà ti kó wọn. Níbo náà kó wọn lọ? Aircraft tán ní ẹ̀ procure yẹn, níbo ló wà? Kí náà fi ṣe? Àbẹ́yìn kan lò ó fún òṣèlú ni? Ẹ̀kan wọ́n kàn announce kìíní ẹ̀ pé 7.7 billion ìjọba ti fi ra aircraft ó kankan. Ṣé ẹ fi ṣe campaign ni? Ṣé kò sí aircraft kankan? Ókè, tó bá jẹ́ pé wà, ṣó ti dé? Ṣán ti gbé dé? Tó bá ti gbé dé, ṣé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́? Tó bá ti gbé dé, ìjọ́ wo ni ká máa retí ẹ̀? Ẹ jẹ́ ká yẹ aircraft, ẹ jẹ́ ká rí newspapers tí wọ́n report procurement yẹn ní the same July 9, 2025. Punch newspaper report ẹ̀, Channels TV report ẹ̀, TVC report ẹ̀, Nigerian Tribune report ẹ̀, The Guardian report ẹ̀, Business Day newspaper report ẹ̀, Vanguard newspaper report ẹ̀. Gbogbo àwọn tó report ẹ̀ pé gọ́fìmẹ̀ntì Ọ̀yọ́ State ti ra nǹkan yìí, tínú wa dẹ̀ dùn, ta ṣàdúrà fún wọn. Etí wa gbà lọ ní etí wa ò gbà bọ̀. Nǹkan 7.7 billion, kí ló ṣẹlẹ̀ sí? Ṣó crash land ni? Ṣé ó sọnù ni? Má gbé kó o, ó ti bá gbé sí gbé lẹ̀ bẹ́ẹ̀ kó fi lè jẹ́ pé mi ìparọ́. TVC ilẹ̀ wò yẹ, TVC News: Mákindé approve ₦7.7 billion for two surveillance aircraft. Ìkànnì yẹn, àìmọye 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 ló wà lọ́wọ́ tèmi ń bì. Inú ibẹ̀ náà mo ti ń kà jáde, mo dẹ̀ ń ka date yẹn sí. Tó bá jẹ́ rọ́dún gbogbo àwọn newspaper ipa, Governor Mákindé, ẹ bá wa ẹ address press lórí ọ̀rọ̀ yìí, torí pé iná jó lọ́fun amùkòkò wa o. Ọ̀yọ́ government procures two aircraft to improve security. Channels TVC: Mákindé approved 7.7 billion for two surveillance aircraft. Tribune: Ọ̀yọ́ government procures two security surveillance aircraft. The Guardian: Ọ̀yọ́ to acquire 7.7 billion, ₦7.76 billion aircraft for illegal mining and kidnapping fight. Business Day: Ọ̀yọ́ procures two aircraft to tackle banditry and insecurity. This was July 10, 2025. Vanguard: security in Ọ̀yọ́. Wọ́n ṣe kọ́ tàwọn title yẹn nìyẹn o. Vanguard newspaper: security in Ọ̀yọ́, Makinde set to receive surveillance aircraft from China. This was November 2nd, 2025. Information and National Orientation, mo fẹ́ wo date tí wọ́n ní o. Ọ̀yọ́ acquire surveillance aircraft to collaborate. Wọ́n ti acquire, wọ́n ti rà tiwọn, and that was February 19, February 10, 2025. Mo fẹ́ wo date yẹn dáadáa. February 19, 2026, Ọ̀yọ́ acquire surveillance aircraft to collaborate with neighboring states on security. Ẹ sà, where are the aircraft? Torí tí aircraft bá wà tó dẹ̀ ṣiṣẹ́ gbàrà tí wọ́n kó àwọn ẹni yẹn, aircraft káàtì wà ní aircraft yẹn wà parked, ó wà grounded ní ìgbà tí wọ́n ṣiṣẹ́ yẹn, tí wọ́n dẹ̀ ti gbọ́ yẹn, ẹnu káwọn pilot yẹn bẹ̀rẹ̀ ni kọ́ bẹ̀ sí ní survey gbàgbé surveillance aircraft ni wọ́n kọ́ bẹ̀ sí ní survey gbogbo inú igbó. Wọ́n máa fumigate igbó yẹn, wọ́n á rí látòkè ibi báyìí ni wọ́n kó wọn gbà, kó tó di pé bóyá kó wọn kó ní Ọ̀yọ́ State ní o, bóyá sì wà ní Ọ̀yọ́ State bẹ́ẹ̀ ní o, ibikíbi tó bá wà ń bẹ̀, wọ́n á kàn rí wọn ní straight.
Àwọn land security àdẹ́mọ̀ bíbí ni wọ́n wà, wọ́n àdọ́gba wọn. That is my first question for Oyo State government. My second question, sir, ni pé látìgbà tẹ́ ẹ ti wà ní governor, gbogbo Yorùbá state governors ni wọ́n parapọ̀ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. What has been your contribution, sir, sí Àmọ̀tẹ́kùn látijọ́ tẹ́ ti di governor? Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ State, kí ni contribution yín sí success wọn? Then àwọn other security outfit tó wà lọ́yọ́ State, èmi ni vigilante group, èmi ni hunter, èmi ni oríṣiríṣi wọn bẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ there is any program for them at all láti sọ pé kẹ́ fi harmonize wọn, kọ́jọ papọ̀ láti fi secure àwọn inú wa, láti fi secure àwọn citizen àtàwọn residents of your state? This question goes to all Yoruba speaking, all Yoruba states, ẹ̀yin governors wa ní all Yoruba states. Is there any program tẹ́ ẹ ní, tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ prioritize fún security ilẹ̀ Yorùbá or individual states tẹ́ ẹ jẹ́ governors? It has always been business as usual. Kàn ṣe títì, kàn ṣe omi, kàn ṣe iná, no security, wọn care. Ẹ mọ̀ pé nǹkan tá à ń sọ látọjọ́ ẹ̀ ó ló padà ṣẹlẹ̀ yìí. Mo fọlọ́run búra, gbogbo nǹkan tá à ń ṣe ní region wa yìí ní Fúlàní rí. Ẹ wò gbà kan strike, wọ́n ti mọ̀ pé attention wa ti wà lórí òṣèlú. Wọ́n ti mọ̀ pé attention wa wà lórí òṣèlú lọ́wọ́lọ́wọ́. Wọ́n mọ̀ pé a ti lose guard. Governor Mákindé, ẹ̀yin lẹ ní Sunday Igboho lọ́wọ́. Ọmọ ìlú yín ni, ọmọ yín ní Igboho jẹ́. Ọmọ ní máa pè é because state governor ní bàbá gbogbo ìlú, follow by àwọn ọba. Bẹ́ẹ̀ ṣe sọ́dà ni tẹ́lẹ̀, àwọn ọba ní bàbá, but nísìn ẹ̀yin state governors ni. So under yín ni Sunday Igboho wà. Contribution wo lẹ ti ṣe rí lórí activities Sunday Igboho pé báwo ni insecurity ṣe máa kúrò nílẹ̀ Yorùbá? Most of you governors, you are disassociating yourself with that man. I could remember vividly ní 2021, mo sì rí write up yẹn recently. Tí bá mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀ ni màá bá ti wálẹ̀ tí n bá gbé headline yẹn síta. Nígbà tí Ìgbòho ń bọ̀ lógùn State, mo rántí dáadáa, governor of Ogun State sọ point blank, Dàpọ̀ Abíọ́dún sọ síta ni pé àwọn ò wá Sunday Igboho kó má wàá ràn án lọ́wọ́ lógùn State, àwọn ò kó má wá, àwọn ò mọ̀ rí o. Everybody were disassociating themselves with this man. Ókè káàtì ẹ̀ sọ pé gbà yẹn ó ń ṣe gbogbo tó ń ṣe yẹn illegally. Now that has been legalized, kí ni contribution yín lé lórí? Ta ló yẹ kó mọ̀ Ìgbòho lójú bí ó ṣe governor Ọ̀yọ́ State? Ta ló yẹ kó súnmọ́ Ìgbòho jù? Ta ló? And Ìgbòho, thank you, sir. Mo gbọ́ pé Ìgbòho ṣèlérí pé ìwọ́nú gbòòn lọ, ń sì kó àwọn aráabí yẹn wálé. Ẹ sà, ẹ rántí pé Ọ̀yọ́ State ni o. Ìgbòho mo bá wí sí o. Ẹ rántí pé Ọ̀yọ́ State ó lẹ níbi tẹ́ ẹ̀ ń lọ yẹn. Ẹ rántí pé Ọ̀yọ́ State ní ìlérí fún yín wípé a mú báyìí, a sì fàlẹ́ Fúlàní lọ. Àwọn bàbá tó lérí yẹn lánàá, they are still existing. Akíkanjú tó bá mọ̀jà tí ó mọ̀ sá, Ìgbòho, irú wọn a máa bógun bòmíì lọ, ò ní bógun bòmíì lọ. Now let us face reality. Mo fi Ọlọ́run tó dá mi búra, n tó ṣẹlẹ̀ yẹn, olóṣèlú mọ̀ ń pa ẹ̀. Tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yẹn, olóṣèlú mọ̀ ń pa ẹ̀. Kí ni reason tí mo fi sọ bẹ́ẹ̀? Ó ṣe jẹ́ ẹ̀sìn, ó ṣe jẹ́ ẹ̀sìn nírú nǹkan yìí ṣẹlẹ̀. Number one, number two ni wípé àwọn lọ́ba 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 wa, Àwọn tó já lágbára nílùú, ǹjẹ́ Governor Ṣèyí Mákindé make use of them rárá náà? Ṣé rí, ẹ jẹ́ ká face reality. We either take it or we leave it. Presently, ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká gbàgbé military ò sí fún wa nílẹ̀ Yorùbá. Lẹ́yìn pé ó ti ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn, lẹ máa rí military tó ṣẹ̀ máa sáré ranjú mọ́bi tó ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ pé wọ́n gbé troop jáde, wọ́n wá dìídì wálẹ̀ Yorùbá wá bá Fúlàní jà, rárá o. Ibi tí wọ́n ti le jù ní north, ibẹ̀ lẹ́ẹ̀ máa rí táwọn military wa lọ. Wọ́n tó bá ti ṣẹlẹ̀ báyìí nílẹ̀ Yorùbá, ibikíbi tó bá ti ṣẹlẹ̀, ẹ̀rí pé wọ́n á send troop síbẹ̀. Eléyìí ló dífá fún pé gbogbo ẹ̀yin state governors, this is high time fún yín láti recognize àwọn other security outfit. Ẹ̀yin lẹ́lẹ́dá Àmọ̀tẹ́kùn lẹ̀, governor mélòó ló reckon pẹ̀lú Àmọ̀tẹ́kùn lẹ̀ Yorùbá? Ìgbòho ló tún try láti bẹ̀rẹ̀ ìjà ẹkùn. Governors mélòó ló reckon pẹ̀lú ẹ̀ nílẹ̀ Yorùbá? Ta ló tiẹ̀ lóhùn mọ́nú gbogbo wọn? Despite the fact pé most of yín, ẹ ti jọ wà party kan náà báyìí. APC sá ni Tinubu wà, Ìgbòho dẹ̀ bá Tinubu ṣe. Despite the fact pé most of yín wà ní APC yẹn, ta ló reckon pẹ̀lú Ìgbòho? You people have stigmatized that man. Ẹ ti sọ di terrorist. Ẹ wá jẹ́ kí n burst bubble yín. Gbogbo àwọn tí wọ́n ń pa àwọn èèyàn ṣeré yìí, you will see them tomorrow, they will tell you they are now repentant Boko Haram or repentant Fulani. Àwọn ni wọ́n dàyàn dùbúlẹ̀ lánàá o, tí wọ́n dúnbú èèyàn o. Àwọn ni wọ́n gba billions o. I'm too sure, I am too sure, kì í ṣe pé kínní, I am too sure and I stand to be corrected. Ẹ rí tí ìjọba bá kó àwọn ará bí yẹn dé, tíjọba wá sọ fún wa pé akómọdé lọ́fẹ̀ẹ́ àsọkọ́bọ̀, irọ́ ni o. Ẹ̀kọ́ tí mo sọ yẹn ni irọ́ tó tóbi, irọ́ tó tóbi. Tọ́ba láwọn fẹ́ gba 5 billion, akálàṣe o, government lè negotiate sí bíi 2 billion. Bẹ́ẹ̀ pé kọ́ máa fún wọn lówó, irọ́ tó tóbi ni wọ́n á fún wọn lówó kan tó release àwọn ará bí tán kó. Torí pé military tó fẹ́ fèsì wọn dà, gbogbo wọn ti wà nínú igbó káàkiri ní north. Ó kọ ọlọ́pàá àbí ọlọ́pàá mélòó ló lè fèsì àwọn Fúlàní yẹn? Àwọn tí wọ́n dájú ikú, tí wọ́n kí ẹ kú, ẹ̀dá ẹ̀dá dá ẹ̀dá ẹgbẹ́ ẹ̀dọ̀bálẹ̀, ó ń dùn jẹ́ èrò pé èèyàn nìyẹn mọ́ ni. They have become beasts. Wọ́n ti kúrò lẹ́dẹ̀ èèyàn, wọ́n ti di wín, wọ́n ti di dàkúdà, wọ́n ń ṣe èèyàn mọ́. N tó dẹ̀ fa ni kólósì tán mú ẹni tó bá gbé èèyàn ẹ̀, wọ́n á tún sọ fún specifically drug tó máa rà wá fáwọn. Bó bá fún wọn 10 billion, tó bá 10 billion náà béèrè, tó bá fún wọn, tó bá rà àwọn drugs yẹn sí, wọn ò ní fi àwọn èèyàn ẹlẹ̀. Ẹ gbọ́, wọ́n á tún júwèé ibi tó ti máa lọ rà. Tó bá fẹ́ fún ẹ lóògùn lò, títọ̀ bá sọ fún ẹ kó ti ṣe mí rí, ẹ gbà pé confam. Oògùn tí mo mẹ́ni tó ti lò rí ni, tí mo dẹ̀ tí mo bá wọn dààmú létọ̀ lórí pé kọ́ńtẹ̀ má pọ̀ mọ́ lọ́mọ àti arábìnrin tán, gbogbo yìí lẹ́kú bá mi dáwó fún pé wọ́n fi wọ́n lẹ̀ lọ́fẹ̀ẹ́. Irọ́ tó tóbi ni, irọ́. Kí wá níjọba yẹn ṣe? Gbogbo ẹ̀yin South West governors, this is high time fún yín láti má ẹgbẹ́ gbàgbé ẹ àwọn ológun, ètò police, ẹ gbàgbé wọn for now. Ẹ call fún àwọn alágbára tó wà nílẹ̀ Yorùbá. Mo fọlọ́ búra, wọ́n sì kù, wọ́n sì kù. Ẹ officialize wọn, ẹ recognize wọn, ẹ mobilize wọn, kẹ́lẹ́ encourage wọn. Wọ́n kú o. Ẹ mọ̀ pé bí Yorùbá ṣe ṣẹ́gun ogun jánu méjọ́ kìíní àná nìyẹn. Wọn ọ̀ṣọ́ lọ́múdọ́mù yẹ gbè rárá.
Àwọn ará Ọ̀yọ́ wọ́n ránṣẹ́ sára Ìbàdàn, àwọn ará Òṣogbo ránṣẹ́ sára Ìbàdàn, gbogbo ilẹ̀ Yorùbá ránṣẹ́ sí àwọn jagun Ìbàdàn, torí pé àwọn jagunjagun tó tó lórí ológun Ìbàdàn náà fìdí sí ìgbà ẹ̀. Wọ́n lọ rí force àwọn olórí ológun wá láti Ìbàdàn. Ìjà yẹn wá dìjà gbogbo ilẹ̀ Yorùbá. Ìjà yìí sì ìjà gbogbo ilẹ̀ Yorùbá ni. Ẹ gbọ́, àrùn tó ń ṣogójì ló ń ṣọ̀dúnrún, èyí tó ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ń ṣe. Èyí tó kọlù wá lọ́wọ́lọ́wọ́ ìlú ilẹ̀ Yorùbá yìí, gbogbo ilẹ̀ Yorùbá ló kàn. Kì í ṣọ̀yọ́ nìkan, kì í dẹ́ ṣọ̀ṣun nìkan, nítorí pé tá a bá ṣọ́ra, oyè tó kára wò ṣé kò ní padà kárẹ́ ẹdẹ ni. Àwa méjì sì ní ká má fọkàn balẹ̀. Ọ̀ṣun border Ọ̀yọ́, Ògùn border Ọ̀yọ́, ó yá, níbo làwọn tó máa gbà next? Ọ̀yọ́ State border Kwara látògbómọ̀ṣọ́. Wọ́n kó Kwara, wọn wá sọ́yọ́ State. A gbọ́ pé wọ́n gbé wọn lÓgbómọ̀ṣọ́, wọ́n tún gbé wọn lọ́yọ́ ní Ìbàdàn. Ògùn State dẹ̀ border Ọ̀yọ́ State láti Ìbàdàn. Bẹ́ẹ̀ náà ní Ọ̀ṣun State border Ọ̀yọ́ State láṣòṣogbo. Èwo lámọ̀ tó safe náà àwa méjèèjì next? Ló ṣe jẹ́ pé àsìkò ní fún gbogbo governors ilẹ̀ Yorùbá. Ẹ ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gún àga, kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ ọkọ̀ ogun Jálumi ti dé. Nǹkan táwọn bàbá yẹn ṣe fún ogun Jálumi lákọ̀ọ́kọ́ ni wípé wọ́n ránṣẹ́ sí gbogbo ológun lógun tí wọ́n wà káàkiri ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn tó wà Ìbàdàn. Ẹ̀tọ́ jó lórí ológun wọn láti Ìbàdàn gbà yẹn, ó dẹ̀ rorí, wọ́n strategize. Ẹ wá o, àwọn ẹni ẹ kọlù wọn lákọ̀ọ́kọ́, wọ́n ṣẹ́gun. Ẹ kọlù wọn lẹ́ẹ̀kejì, wọ́n ṣẹ́gun. Ẹ kọlù wọn kẹta, wọ́n ṣẹ́gun. Ẹ má kọlù wọn mọ́, ẹ jẹ́ ká lọ pàgọ́ síbì kan, ká fi wọ́n lẹ́bi tí wọ́n pàgọ́ sí yẹn. Wọ́n ti pàgọ́ sóṣogbo, ẹ má pàgọ́ pẹ̀lú wọn mọ́, ẹ fi wọ́n lẹ̀ lóṣogbo tán wà. Ń tá máa wá ṣe rè, tó bá di alẹ́, á pínra wa sọ́nà mẹ́ta. Ẹ̀yin kan á wà ní apá ọ̀tún, ẹ̀yin kan á wà ní apá òsì, àwa kan á máa bọ̀ láàárín nínú òkun. Ibi tí wọ́n wà ó súnmọ́ odò Sèmìrè. Ibi odò yìí láwà gbà kọjá láti dára wa mọ̀ ní òkun. Tá a bá ti rẹ́nìkan nu wa, ẹ ṣáà máa béèrè pé èlò lówó odò. Tá a bá ti gbọ́ bẹ́ẹ̀, àti mọ̀ para wa ni. Lẹ́ẹ̀kan ṣo náà, simultaneously, làwa mẹ́tẹ̀ẹ̀ta ní group mẹ́tẹ̀ẹ̀ta la máa yàbò wọn. Wọ́n á ti sùn, wọ́n á ti kó nǹkan jẹ ogun wọn sílẹ̀, á kàn dáná sun wọ́n mọ́ bẹ́ẹ̀ ni. Strategy ni wọ́n fi win ogun Jálumi. Ọ̀rọ̀ Fúlàní ò gbà face to face mọ́lẹ̀ Yorùbá, strategy lọ̀rọ̀ wọn gbà. Ó dẹ̀ máa wá látẹ̀wọ́ ẹ̀yìn governors wa in collaboration with our obas. Bàbá finá sórí òrùlé sùn, Ọlọ́run má jẹ́ kí ilé jóná o. Bí ilé bá dẹ̀ jóná, yìí ó jóná mọ́lé, torí pé èèyàn á ti sùn lọ fọnfọn. Ọgbọ́n ọdún ló kù sí tílẹ̀ Yorùbá need ọgbọ́n ọdún. Ẹ kó gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbọ́kù ń fọlọ́ ẹ máa wo social media náà. Àwọn kan tiẹ̀ wà, ọdẹ ni wọ́n, àwọn kan wà bẹ́ẹ̀, àwọn kan wà vigilante group, VGN, tó dẹ̀ jẹ́ pé ẹ má fojú di wọn o, pàdánù fọlọ́ǹbúra confirm bẹ́ẹ̀. Tó bá harmonize wọn, oníkálukú àpọ̀ máa ṣe tóun ni, oníkálukú kan we feel of concern. Àwọn kan dẹ̀ tún wà, hunter, vigilante, Àmọ̀tẹ́kùn, oríṣiríṣiríṣi wọn bẹ́ẹ̀ pé wọ́n jọ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin governors, kẹ́ wá pè Ìgbòho, kódà tó bá possible, tí Gani Adams bá lóun ready, ẹ pé Gani Adams àtàwọn OPC ẹ̀.
Pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀ tán jà ló dálẹ̀, jà tó dálẹ̀ lẹ́rí yẹn. Ẹ ṣígun fún Gani Adams àtàwọn OPC tiẹ̀ lọ́tọ̀, ẹ kó àwọn tó kù, torí pé ìdí tí mo sọ pé lọ́tọ̀ ni pé ká má tọra wa, àfi tá a bá tọra wa lẹ̀ Yorùbá. Àjọṣepọ̀ Gani Adams àti Ìgbòho kò lè wọ̀, àfi tá a bá fẹ́ parọ́, tá a bá fẹ́ fi ẹ̀kan tanná fúnra wa lókù. Káláwọn méjì lè jọ ṣe ni synergy yẹn ìbá dáa. Ìgbòho ní problem, Ìgbòho ready láti bẹ́ anybody ṣe, ṣùgbọ́n ó ti yẹ kó yé wa, Yorùbá ní ájú wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara ò tán bọ̀rọ̀. Ọmọjọ́ òun ta ni ta lòun? Kò sẹ́ni tí ò ní lára. Inferiority complex náà pè gba èmi kẹ̀ ní àtẹlẹ́yìn. Ẹlòmíì dẹ́wà ó feel inferior sí ẹni yẹn. Bí superiority complex ṣe wà ní inferiority complex ṣe wà. Ìgbòho ní gbogbo èèyàn bí ẹni pé wọ́n jò òun lọ lọ́yìn, máa gbọ́ bàbá mi, àwọn bàbá mi nu, àwọn bàbá mi nu, gbogbo èèyàn ní bàbá tiẹ̀. Ìgbòho ti pé àwọn tí gbogbo bàbá mi bá mi sọ̀rọ̀ wá gbọ́ bàbá mi, ṣé mi bàbá Ìgbòho bí àwọn gbàdọ̀dún kan tó lọ́wọ́ ẹ̀. Gbogbo èèyàn ní bàbá tiẹ̀, bọ́lá ṣe dà ní. It's just too respectful. Okay, bàbá wa Gani tí wọn ò rí bẹ́ẹ̀. So tọrọ wọn bá lè wọ̀, ó simple. Ẹ ṣígun tiẹ̀ fún kóun máa jàbọ̀ lókè, kí Ìgbòho máa jàbọ̀ sálẹ̀. But kí Ìgbòho ṣọ́ra lọ́yọ̀ State, torí pé wọ́n ti lérí ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti gbogbo á ti rí i, wọ́n ti ní jọ́ tó bá ready lọ́yọ̀ọ́ pé ó lóun dọ́yọ̀ báyìí, àwọn máa fà lé Fúlàní lọ́wọ́. Kó ṣọ́ra ń bẹ̀. Tó bá ti wá lè ṣèlérí tí gbogbo àwọn bá pè é, tó kó gbogbo àwọn ọmọ ogun yẹn jọ, tó bá ṣígun fún wọn, mo fi Ọlọ́run búra, Fúlàní àsá kàbàkàbà. Tẹ́ẹ̀dẹ̀ fún wọn ní adequate fund, gbogbo àwọn owó tẹ́ fi ra ambulance fọlọ́pàá, ẹ yọ́nú àwọn owó security fund yẹn, ẹ fẹ́ ẹ fi tọ́jú àwọn tilẹ̀ tiwa náà tó jábí níbí wa, kẹ́ ẹ wá ṣìgùn fún wọn. Ẹ fún wọn lóúnjẹ àṣàdúrẹ́ndìó, ẹ fún wọn lóúnjẹ tó tó, ẹ kó mọ́tò fún wọn, gbogbo logistics tó bá need ẹ fún wọn. Kẹ́ wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ fún wọn náà, kẹ́ wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Bọ́tẹ́ bá ṣe individually, ẹ lè ṣàṣeyọrí. Collectively nílẹ̀ Yorùbá ṣe ká tó ṣẹ́gun Fúlàní jọ́ kìíní àná. Collective effort yẹn ní kí gbogbo ẹ̀yin governors ilẹ̀ Yorùbá wá ṣe ń sìn. But my surprise ni pé wọ́n ṣe mọ̀ Fúlàní ti ṣọ́ wa, wọ́n ti rí i pé àsìkò òṣèlú, gbogbo wa ti concentrate sí ìlú òṣèlú. Oníkálukú fẹ́ ibi tó wà tẹ́lẹ̀, tó bá kó omi tó fẹ́ bọ́ síbòmíì. But mark you, ẹ̀mí àwọn tá à ń ṣe governor lé lórí ó pàtàkì kódà ju governor tá a wà lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ló dé tá a pera wa jọ emergency ká dẹ̀ wá lasting solution sí? Nígbà kan Nàìjíríà, àwa náà ṣì wà ní kéékèèké, àwọn tó wà secondary school, Nàìjíríà ò ní formidable senior football team àfàwọn junior. Ọjọ́ kan la rí sport minister tó níláárí ló jókòó, ló wò pé ẹ jẹ́ ká gba foreign coach. Wọ́n gba Clement Westerhof. Westerhof pa football Nàìjíríà pátápátá, kò tí ẹ fẹ́ gbọ́ pé ẹ lọ international competition kankan. He started from the scratch. Ó wá lọ wá gbá wá wá wò wá, ó lọ league kiri, ó lọ wá wọn, ó kó wọn jọ, wọ́n fún ní gbèdéke àsìkò, ó fún wọn ní time, wọ́n wá, ó wá train wọn tó máa kó àwọn ẹ̀ jáde bí ìwìn báyìí. They can beat anybody. In fact, wọ́n win Nations Cup. Kódà Westerhof lọ World Cup, the first appearance in Nigeria sí World Cup, àbágbá cup yẹn if not for little mistake. N tó ń pè ní strategy nìyẹn, n tó ń pè ní planning ó nìyẹn. And when you fail to plan, you plan to fail.
Àwọn governors wa, ẹ kó àwọn ológun wa jọ, àwọn the lot of àwọn tó ní nǹkan lẹ̀ Yorùbá, a lot, ẹ kó wọn jọ, ẹ dùn wọn nú, ẹ encourage wọn, ẹ harmonize wọn. Àwọn tó máa látẹ̀gbá, àwọn tó máa láti Ògùn, àwọn tó máa láti Èkó, àwọn tó máa láti Oǹdó, àwọn tẹ̀tẹ̀ lóńdó àtèkìtì yẹn, mo gbé fún wọn. Wọ́n ọ̀pọ̀ ń bẹ bìbà. Àwọn Ìjẹ̀ṣà náà gbẹ́yìn. Ẹ kó gbogbo wọn, àwọn tó wà lọ́yọ̀ọ́, àwọn tó wà lọ́ṣun, àwọn tó wà lóńdó, tó dẹ̀ ready, everybody mẹ̀ tó ready pé kò no going back, ibikíbi tó bá fẹ́ wà ready, ẹ kó wọn jọ. Ẹ jẹ́ kó mọ̀ pé governors ready, ẹ wà lẹ́yìn wọn. Àwọn security vote tán fún yín yẹn, ẹ gbé 1 billion lẹ̀ fáwọn guys yẹn, ẹ gbé billions of naira lẹ̀ fún wọn, kí àwọn kí ló fẹ́ ṣẹlẹ̀ tẹ́ ẹ motivate wọn, tó mọ̀ pé nǹkan já sí wa lápò, ìyàwó àtọmọ mi dunnú lé, wọn á kú síbẹ̀ o. Fúlàní àdàmọ̀ láì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ̀wọ̀n tún tí gbòó pa free nísìkò wá dowó, kó jẹ́ gbọ̀n boys tó kó sẹ́yìn, wọ́n ti mọ iye tó wà lákàntì àwọn. Oúnjẹ wà bẹ́ẹ̀, wọn ò ní problem oúnjẹ. Níta sáfẹ̀kẹ́ ṣe ni pé ẹ wọ inú gbó wa, ẹ lọ, kó má kú Fúlàní ẹyọ kan mọ́. Àfúnyín láàrin oṣù 2, àfẹ́rí wọn mọ́. Kẹ́wọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ sà. Ṣùgbọ́n olóṣèlú mélòó ló ready? Governors mélòó ló ready inú gbogbo yín? Ohun tẹ́ ẹ̀ ṣe ni pé, "No, they are my citizen," torí pé mọ̀ pé máa rí wọn lò núbò abẹ́rù Fúlàní báyìí. Kí irú tó ṣẹlẹ̀ má tún ṣẹlẹ̀ mọ́, kó tó lúwa fi mọ́ bí òkè kan lábẹ́òkúta. The best thing oníkẹ́yìn governors wa wá lasting solutions akálàṣe. Tẹ́ bá wá ṣe débì kan tágbára ò ká mọ́, ẹ ké sí federal, ẹ ké sí federal. Wọn náà ní federal might. Wọ́n yá wa láwọn, ẹ yá wa láwọn air force o, ẹ yá wa láwọn land soldier o, ẹ yá wa láwọn navy o. Tẹ́ ẹ bá gbógun dé, àwọn tẹ́ ẹ gbógun sí àṣà lọ. Tó bá jọ́ ṣèlú lẹ face bẹ́ẹ̀ tó ṣe máa lọ máa bribe wọn rèé o. And mark you, for every ₦1 tẹ́ bá fún àwọn Fúlàní kọ́ lè fa àwọn èèyàn yín sílẹ̀, mo fọlọ́ búrẹ́ tó fi empower wọn ni o. And mark you, tó bá ti jẹ́ dòdò, ṣé mọ̀ pé ajẹ́dé ni kò ní jẹ́ mọ́ kó mọ́wọ́ dúró o. Ajẹ́dé ò ní jẹ́ kan. Èyí tó fi bẹ̀rẹ̀ yìí, litmus test náà fi ṣe. Tó bá bẹ̀rẹ̀ 10 billion, tẹ́ bá fún wọn 7 billion, tó kọ́ àwọn èèyàn yẹn lẹ̀, mo fọlọ́ búra, láàrin oṣù kan tún bọ̀ wá káwọn míì. Wọ́n ṣe bẹ́ẹ̀ not, wọ́n tún bọ̀ wá káwọn míì. Bọ̀ tó bá jẹ́ fire for fire lẹ fi dá wọn lóhùn, tẹ́ ẹ fi gba àwọn ẹni yẹn lọ́wọ́ wọn, ní dánwò mọ́ o. Lasting solution lèmi fẹ́ ká fáìn sọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin governors South West, lasting solution ní kẹ́ bá wa fáìn sí. Ẹ pè Ìgbòho. Tí bá Gani Adams bá ready, torí àsìkò jẹ́ wọn rè, àsìkò òṣèlú rè, he might not have time. Àsìkò táwọn mẹ́kọ̀ọ́ owó náà wà yìí, tó bá ready, fine, kó bá káwọn ọmọ ogun tiẹ̀ náà jọ. Tí Ìgbòho bá ń jà sọ́tún, káwọn máa jà sósì, kọ́jọ pàdé center, kó má sọ̀gà, kó má sọmọṣẹ́. Kò ní síjà, kò ní síta, kò ní sí pé à ń leak secret ara wa fọ́ta. A ní àwọn ọmọ ogun nílẹ̀ Yorùbá yìí, wọn ò rí encouragement ni, wọn ò rí mobilization ni o. Àwọn kan ní pé Ọlọ́run bẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Àwọn tó sì lè dá oyún tó mọ oyún nínú karahun sì kù bẹ̀tọ̀ ready láti wá wọn jáde, wọn lè ready láti mobilize wọn. Tẹ bá wà àwọn kan, bóyá ìjà ẹkùn tí ń bá ṣe dà pé ìjà ẹkùn, ẹ̀wọ̀n tó táwọn yẹn náà ń pa, àwọn yẹn wà bẹ́ẹ̀. Ìlú ẹkùn tí Ìgbòho, àwọn yẹn náà wà bẹ́ẹ̀. Vigilante, àwọn náà wà bẹ́ẹ̀. Àmọ̀tẹ́kùn, àwọn yẹn náà wà. Gbogbo nǹkan yẹn wọ́n ò sí ṣe, kò sí mobilization ni, kò sí mobilization ni.
Ṣẹ̀dẹ̀ rí, torí pé kò sí will. Why there is will, there will be ways. Torí pé àwọn governors wọn ò kò sí tó pọ̀, they are not willing to do it, so there is no ways, there is no solution. Nígbà jẹ́ pé àwọn Nigerians náà tá a bá máa pè wọ́n ti àwọn governors yẹn ti rí pé wọ́n kún pa wọ́n. Tinubu náà máa rẹ ìbàjẹ́ any governor, any president tó bá ti wà bẹ́ẹ̀. Nígbà Goodluck, àwọn èèyàn fẹ́ pa Goodluck. Nígbà Yar'Adua, wọ́n fẹ́ pa ya bí. Whereas state kọ̀ọ̀kan ní governors ti tiẹ̀, local government kọ̀ọ̀kan ní chairman, wọ́n ní chairperson tó monitor wọn. Àwọn local government wọ́n ti jí wọn gbé yìí, kí làwọn chairperson bẹ̀ ṣe? Kí ló ń ṣe? Àwọn náà gba security vote yà sí, wọ́n gbà á. Kí ló fi ṣe? Tó bá jẹ́ pé a ready, tá a bá ready, káwa náà dìde. Tá a bá ready, ká dìde mọ́ wọn. Ẹ̀yin governors wa, ẹ encourage àwọn ẹni láti mo fọlọ́run búra, tẹ́ ẹ bá fún wọn lówó láti fi release àwọn ẹ̀mí ní kọ́ má fún wọn o, torí pé wọn pé nǹkan negotiation tó máa negotiate sí ọ̀rọ̀ lórí owó ni. Táwọn yẹn bá náà máa gba 20 billion láti release wọn, wọ́n á bẹ̀ wọ́n sí 10 billion. Tẹ́ ẹ bá tó kó 10 billion fún ẹ, fi encourage wọn sí ni. Àwọn yẹn máa display lórí TikTok, ẹ lọ social media, ẹlòmíà á tó owó tẹ̀léra wọn báyìí. Máa nǹkan ó sunkún ni lórí social media nígbà tó present owó yẹn pé kán wo ohun tí Fúlàní tó jọ. Wọ́n ti sọ di PLC, kidnapping PLC. Wọ́n ti sọ dà bẹ́ẹ̀, wọ́n ti legalize ara wọn. Àwọn olóṣèlú kan dẹ̀ sàsábẹ́ wọn tó fi make owó, blood money, owó ẹ̀jẹ̀ ẹ́ tó fi make owó ẹ̀jẹ̀, owó tó yẹ pàwọn náà máa kábàámọ̀ kó láyé ni. Ẹ̀gbọ́n tó ṣe fún máa yẹn nítorí kíjọba lè tètè kówó wá, kò sí rísì tó fi lè dùn máa yẹn. Ẹnìkan ní bóyá máa yẹn sọ̀rọ̀ burúkú sí wọn. Ọ̀rọ̀ wo nírú yẹn fẹ́ sọ lábẹ́ ìbẹ̀rù? Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ sí wọn? Strategy náà fi ṣe tá a bá dún kan public, torí àná ṣe record ara wọn kíjọba lè rí wọ́n lè tètè yà sí wọn pé ṣé 10 billion náà fẹ́ gbà? Ó yáyá kọ́ bá má dún àwọn tó kù, ẹgbàá 10 billion, wọ́n á fi wọ́n lẹ̀. Wọ́n tún sì bọ̀ wá kó mi. Ajédé ni wọ́n tí ò jẹ́ ẹ̀kọ́ kó dáwọ́ dúró. Ẹ lọ bèrè lọ́wọ́ Sàfàrà, Kaduna, nǹkan kan yẹn, kẹ́wo tán fojú wọn rí bẹ̀bẹ̀. Wọ́n bá ti ká ọmọ school wọn, àwọn yẹn á bẹ̀bẹ̀, wọ́n á kówó lẹ̀, wọ́n á gbà wọ́n wálé. Ṣé kò wá yẹ ká ní permanent solution sí ni? Oríyọmí Hamzat yẹn náà jáde, òun náà sọ tiẹ̀, ìtagbára ẹ̀ka ó sọ bẹ́ẹ̀, máa fi tí yẹn ṣe lọ bọ́. Kí n tó lọ lórí Yọmí, ẹ jẹ́ n dúpẹ́ púpọ̀ lọ́wọ́, á dúpẹ́ náà ni, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin mẹ́rin tí ẹ ti ẹ̀ sọ pé bàbá gbàgede mọ̀ sọ̀rọ̀. Ó yà yín lẹ́nu. Ẹnìkan fún wa lórí màmá màmá tí ojú ń dùn tí mo gbé wá lánàá. Mo ní tó ń wájú ilé tí wọ́n wà yẹn, ká bá wọn complete ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ká kọ́ ṣọ́ọ̀bù fún ìyá yẹn, ká dẹ̀ bá wọn rajà sí. Ẹnìkan ní solution sí wà fojú wọn, tá a bá gbé wọn lọ sí hospital, tó bá ní solution wà, ká bá wọn wá solution sí. Bí ó bá dẹ̀ sí, kán jókòó kan máa jẹ́ owó wàhálà tí ìyá yẹn ṣe at her age, ó tún wá já fọ́jú. Bó bá jẹ́ ìyá wa ní kọ́ ní tó bà mí nínú jẹ́ gan látànà láti gbà mo ti rí fídíò yìí ni. Mo dẹ̀ bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí pé bẹ́ẹ̀ ṣe bá mi ṣàánú ìyá Joshua tẹ́ ẹ dùn nínú lẹ́nìí. Inú ilé ìyá Joshua ní ìyá Joshua wà lẹ́nìí, landlady ní. Kódà two bedroom flat àtúnkọ́ sẹ́yìn, ó fi rent ń gbogbo ẹ̀ dọ́là. Ṣáà gbàgbé yín inú àdúrà bí ò bẹ́ẹ̀ bí kódà kò má ṣàdúrà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó yẹn lẹ́lẹ́dàá ìyá Joshua máa máa ṣàdúrà fún. Ẹ ti rí pé létí ìyá yẹn wà, ẹ rí pé kò sí sílẹ̀, kò sí kankan, completed building ni. Ká bá ṣe building yẹn tán tí ò ní ìdípa nǹkan fún fresh ààyè ibi tó gbé kinní sí, a lè ṣe ṣọ́ọ̀bù síbẹ̀. Ara àwọn ọmọ ẹ̀ ló ń sunkún yẹn, ìyá náà ló ń fẹ́ dì fún wọn, ìyá náà ló ń take care wọn. Tá a bá wá dáwó, tá a kọ́ ṣọ́ọ̀bù fún ìyá yìí, tá a bá rajà síbẹ̀, Tá a mú kọ́kọ́rọ́ ẹ̀ ní lọ́wọ́, gbogbo ẹni bá participate ń bẹ̀ tàbí kí àmọ́ Ọlọ́run lá máa gba ládàá. Ọlọ́run ò ní bínú sí wa, ní rí bínú, irú ò ní ṣẹlẹ̀ sí wa. Mo mọ̀ pé yẹn náà, ìyá yẹn náà kò kọ lẹ́tà bẹ́ẹ̀, kò ń òun bẹ́ẹ̀ bọ́lọ́ ń ṣe kọ́ tiẹ̀ ni. Báwa bá wa fún ní òkú ńkọ́? Mo wá bẹ̀ wá lánàá pé ẹ jọ̀ọ́, ẹ bá mi dáwó fún ìyá yẹn. Ara ẹnìkan tó fún wa 50,000, ẹni méjì, ẹnìkan fún wa ní 20, ẹnìkan fún wa 20,000, ẹnìkan fún wa ní 10,000, ẹni mẹ́ta, ẹni mẹ́ta tiẹ̀ náà ni. Ẹnìkan fún wa 10,000, ẹnìkan fún wa 20,000, ẹnìkan fún wa 50,000. Ẹ bá mi kà oye tí mo ti rí gbà so far nìyẹn o. 20,000 kan, 50,000 kan, 10,000 kan, ó di 80,000 kọ́ yẹn ni mo gbà látànà dàárọ̀ yìí. Èyí tí mo rí gbà nìyẹn. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ má wo burúkú tí bàbá gbàgede mọ́ ṣe. Ẹ ń sọ̀rọ̀ Tinubu white ma, ẹ má wo tìyẹn, gbé yẹn lẹ̀. Ìyá yìí ní kẹ́ ẹ bá mi ṣàánú fún ìyá tẹ́ ń wò yìí, ẹ bá mi help ẹ. Mo tún dìdí nìkan cut fídíò yẹn, kan post ẹ sí YouTube, bóyá máa rẹ́ni tí ò wo eléyìí, bóyá jẹ́ wò yẹn. Mo ní kàn post ẹ̀ sí Facebook náà, bóyá máa rẹ́ni tí ò wo eléyìí tá a wò yẹn. Ẹ lè má wo ohun tí mi fẹ́ rí bí bàbá yẹn rárá, mo ti bínú sí i. Bóyá wo ohun tí mi ò sí bẹ́ẹ̀ tí mo present ọ̀rọ̀ ìyá yìí. Ẹ bá mi ṣàánú ìyá yìí, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká jẹ́ kówó yẹn pé ká lọ kọ́ ṣọ́ọ̀bù fún ká, kódà ká ra ẹ̀rọ swallow ló ń fẹ́ lè lọ bí ká lẹ́wà, ká lọ kókó gàrí, ká lọ èlùbọ́ ló ń fẹ́ lọ ayọ̀ kan ṣo ìṣe. Tá a bá lè rọ bí mẹ́ta mẹ́rin ló náà ń tàwọn ẹ̀rọ yìí with 200,000, mo rò pé yẹ kéèyàn rà ó pọ̀ jù nìyẹn. Mo rò pé yẹ ká ra kọ̀ọ̀kan, bàbá ra bíi mẹ́ta síbẹ̀, tá a bá wọn equip ṣọ́ọ̀bù fún grocery, ó ta rice, ó tẹ̀wà, ó ta wọ́n náà, ìyá ìyá máa jẹun sí ní fact, ayọ̀ ẹ̀ máa kún dọjọ́ dọjọ́ alẹ́ ni. Báwọn ọmọ bá dé tán fẹ́ gbọ́, wá lè fún wọn, wọ́n lè fún wọn. Mo ṣe rí fídíò yóò bà mí inú jẹ́ gan. Ẹ̀yin onínú dúdú ọlọ́rẹ̀, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi dá sí, ẹ bá mi dá sí. Ní tí ìyá yìí ṣe yóò dùn mọ́ mi. Mo ń feel pé ká ní ìyá mi ní kọ́, ìyá tèmi ti kú, bóyá nǹkan tí mo ṣe mọ pàtàkì ìyá nìyẹn. Ẹ ṣé o. So Governor Ṣèyí Mákindé, àwọn náà sọ̀rọ̀ lórí incident yẹn. Ká kọ́kọ́ gbọ́rọ̀ Governor Ṣèyí Mákindé náà, ká ṣẹ̀ wá gbọ́rọ̀ tí Oríyọmí Hamzat náà sọ sí. Ẹ jẹ́ n fi wálẹ̀ pẹ̀lú àwọn videos méjèèjì. Ó yá.
Excellency,
So èyí tí mo sọ pé
as it is always the case when things like this happen, the social media is always awash with different versions of things. Now, as it is always the case when things like this happen, the social media is always awash with different versions of things. Now, one of the current issues that is being raised is the issue of procurement of surveillance aircraft, which the state government tried to do last year. Now, there was a time that you were in China and you inspected these projects. Now, people want to know, do we have those aircraft available now? Can they come into operation? If they are not, what is the expectation?
The surveillance aircraft, they've arrived in the country. As of today, they are at the Nigerian Air Force hangar in Lagos being reassembled. The manufacturer from China, they arrived in country about 3 days ago. They should have about 2 weeks roughly to finish their work. So I can say conclusively that those surveillance aircraft should be in operation on or before the end of June. However, we were proactive. We wanted to be able to cover.
Fídíò tẹ̀ ń wò lọ́wọ́ yẹn, kí ni procurement tá a kà Ṣe làwọn staff mi dẹ̀ lọ wá jáde ibi tán ti ń bi governor léèrè lórí ẹ̀. Wọ́n ní machine yẹn ti arrive sí Nàìjíríà. Wọ́n ló wà ní ọ̀dọ̀ àwọn bóyá naval base kankan l'Ékòó. Wọ́n ló máa lo bí ẹ ṣáà mú agbáláyé yẹn ṣá lẹ́nu wọn. Ó ń la kàtọ́ lẹ́ẹ̀kan. Èmi tẹ́ mọ̀ pé governor wọn ti bí léèrè lórí ẹ̀ lára interview, kí ló ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn, kí ni governor fẹ́ ṣe nǹkan kan tọ̀hún bí wọ́n léèrè lórí aircraft tí wọ́n ní, surveillance aircraft wọn ni wọ́n procure. Ọ̀rọ̀ tí èsì tí governor sọ lé lórí òun náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ó yẹ ẹjẹ́ àtúntò lọ́ máa gbọ́ lọ.
Manufacturer from China. They arrived in country about 3 days ago. They should have about 2 weeks roughly to finish their work. So I can say conclusively that those surveillance aircraft should be in operation on or before the end of June. However, we were proactive. We wanted to be able to cover the borderline between Oyo State and Kwara, and also the international border between Oyo State and the Republic of Benin. But we didn't know this will happen at this stage. We didn't plan for the procurement of the aircraft, having the mind that something like this will happen. However, the capability we now have, deployment, we have to wait until about end of June.
One more question.
Yeah, but if anybody is interested, we can always ask the Nigerian Air Force if you want to inspect it. We can arrange for you to go to the Nigerian Air Force base in Lagos to see the work that is going on right now. At the Oriire local government area, the abduction of some teachers and school children, and for our troops, our service commanders who and a few wounded, both soldiers and hunters and other operatives, they are recovering fully, and the government will continue to take responsibility for ensuring that they fully recover and look after their medical bills. What we know right now is that seven teachers in all are involved, were abducted, and unfortunately we got a video this morning that one of the teachers, I understand the maths teacher, was killed by the terrorists this morning. Of course, our prayers are with the family. We have decided that we will adopt not just the kinetic approach. There has been a lot of threats. There has been a lot of our leaders and elders, religious elders, especially the Baptist Convention, because one of the schools involved is a Baptist school. I want to appeal. We are not taking this lightly. I want to appeal to everybody, citizens, residents, in particular of Orire local government and the rest of the Oyo State. I want to appeal that we're doing everything within Our power to ensure that this we resolve quickly and we bring our children back safely. But it is a very difficult and challenging situation. So please, there may not be quick fixes, but we will continue to endeavor to push ourselves to the limits to resolve this quickly. And we will be briefing the press every evening, starting from this one tomorrow until more information becomes available. So that's where we are right now. If you have any questions.
Ojú sùnùkùn la fi wò ó. Àkókò ti tó kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ká jí gìrì fún ètò ààbò. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí níbi gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi àbí láti máa wò mí. Oríyọmí Hamzat ní orúkọ mi. Mo fi àsìkò yìí kẹ́dùn pẹ̀lú àwọn tí àwọn ẹni bí tí wọ́n gbẹ̀mí wọn níbi ìkọlù láabi èyí tó wáyé ní Ẹ̀sìn Ẹ̀lẹ̀ níléèwé tó wà ńbẹ̀, níbi tí wọ́n ti kọlù àwọn iléèwé kan, tí wọ́n pa àwọn èèyàn kan, tí wọ́n sì tún jí àwọn èèyàn kan gbé lọ, èyí tí ọ̀gá iléèwé náà àti àwọn olùkọ́ àti àwọn ọmọ iléèwé tí wọ́n wà níbẹ̀. A tiẹ̀ gbọ́ pé wọ́n lè sọ pàtó iye àwọn tí wọ́n wà ní àhámọ́ àwọn ẹni ibi náà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ ìpínlẹ̀ àlàáfíà. Ó jẹ́ ìpínlẹ̀ tó dùn gbé. Ó jẹ́ ìpínlẹ̀ tí àwọn èèyàn rẹwà. Agbègbè Òkè Ògùn ó ní apá àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn èèyàn gidi, àwọn olólùfẹ́ àlàáfíà, àwọn èèyàn tí wọn kì í ṣe jàgídíjàgan níbi tí wọ́n ń gbé, tí ó jẹ́ pé àwọn ni wọ́n ní agbègbè náà. A ti ń gbọ́ àwọn ajínigbé ya wọ̀lú ṣe láabi ó ti pẹ́ púpọ̀, ṣùgbọ́n kò sí nínú àwòmọ́ ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ sì ni kò sí nínú àwòmọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí jẹ́ nǹkan tí ó bani lẹ́mìí jẹ́ púpọ̀. Ó domi tútù sí ni lẹ́mìí, ó dunni. Bó tiẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wa la rí pé wọ́n ń gbìyànjú nípa ètò ààbò. Bákan náà làwọn ọlọ́pàá náà káwọ́ bọ̀tàn nípa ètò ààbò. Àwọn civil defence, àwọn Àmọ̀tẹ́kùn, tó fi mọ́ àwọn ọdẹ tí wọ́n jẹ́ ọdẹ ìbílẹ̀, àwọn náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ní agbègbè náà. Ṣùgbọ́n tí ẹ bá gbàgbé, Oríyọmí Hamzat, mo ti ń kígbe tipẹ́ nípa àwọn ààlà wa àti àwọn igbó tó yí wa po ní agbègbè Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí ó tiẹ̀ wá di pé gbọmọgbọmọ àwọn ajínigbé yìí ó ń pọ̀ ní ìpínlẹ̀ Kwara, tó sì jẹ́ pé ìpínlẹ̀ Kwara wọnú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè Òkè Ògùn. Láìpẹ́ yìí la gbọ́ pé àwọn kan ya wọ igbó ọba tí ń bẹ ní agbègbè yìí bákan náà, tí wọ́n sì ṣekú pa àwọn aṣọ́gbó tí wọ́n wà ńbẹ̀. A sì gbọ́ pé látìgbà náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àlékún àwọn elétò ààbò tó wà ní agbègbè náà. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìgbìyànjú ìjọba, a padà rí i pé wọ́n ṣiṣẹ́ láabi náà. Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò ó. Bó tiẹ̀ jẹ́ pé àkókò òṣèlú la wà yìí, tí ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ń jà fún tíkẹ́ẹ̀tì láti díje dìbò, ìyẹn ò sọ wípé kí àwọn olólùfẹ́ aráàlú má máa jáde o láti máa ṣègbìyànjú bí wọ́n á ṣe rí àwọn tí wọ́n jí gbé, kán sì bu ẹnu àtẹ́ lu ìwà burúkú náà, ká sì jọ foríkorí láì wo òṣèlú àbí ẹ̀yà láti rí dájú pé a fòpin sí ìwà burúkú yìí, èyí tí kò bá àṣà tiwa mu lápá ibi tí a wà yìí. Ṣùgbọ́n síbẹ̀ náà, àníṣaláì pé àwọn ọlọ́pàá sí àkíyèsí lórí ìṣẹ̀lẹ̀ ńlá náà tàbí àwọn olùtọpinpin ìṣẹ̀lẹ̀, àwọn DSS ọ̀tẹlẹ̀múyẹ́. Nígbà tí a wo àwòrán ibi tí àwọn tí wọ́n jí gbé tí wọ́n ti ń ké ìrora, Omi bọ́ lójú mi nítorí irú èèyàn tí mo jẹ́ nígbà tí mo rí arábìnrin náà tó gbé ọmọ pọ̀n, tó dẹ̀ ń sun ẹkún kíkorò ní àhámọ́ àwọn ajínigbé. Mo fura pé àwọn ajínigbé náà farabalẹ̀ gbé fóònù sí arábìnrin náà lójú, tí wọ́n sì ń ka sílẹ̀. Lẹ́yìn eléyìí, àmọ́ bóyá wọ́n ta sọ sí lẹ́yìn gan láti fi ṣe background, àmọ́ bóyá bí wọ́n ṣe ń record yẹn ló ń jáde live. Tó bá jẹ́ pé wọ́n ti wọnú igbó jù jìnnà, tó ti kó wọn wọnú igbó, ó ṣeé ṣe kí network má wà níbi tí wọ́n ti ń record yẹn. Tí network bá wà wà níbi tí wọ́n ti ń record, ó túmọ̀ sí pé lẹ́yìn tí wọ́n record tán ní ọ̀kan nínú wọn wá sígboro pẹ̀lú fóònù tí wọ́n fi record, tí wọ́n fi débi tí network wà, tí kinní yẹn fi bọ́ sí afẹ́fẹ́, nítorí pé wọ́n fẹ́ gbowó kan tó tú àwọn ẹni náà sílẹ̀. À ń fi àsìkò yìí rọ ẹ̀yin aráàlú tí ẹ bá mọ̀ nípa àwọn tí wọ́n jẹ́ ọmọ onílùú tẹ́ ẹ jọ ń gbé, tọ́wọ́ wọn ò mọ́, tí wọ́n ní àṣepọ̀ pẹ̀lú àwọn ajínigbé yìí, nítorí pé bí àmì ilé ọ̀bá mi, olè kì í jà. Àlejò ò lè mọ sàárè afọ́jú tí ọ̀bá lọ́wọ́ onílé nínú. Ẹni tí a bá dẹ̀ sọ fún nìkan ló lè mọ ẹdìyẹ funfun tó bá ti dénú ata. Ó dùn wá púpọ̀ pẹ̀lú bóyá wọ́n wá sígboro àbí wọ́n wá sígboro láti wá ṣe. Ohun tó dá mi lójú ni pé àwọn agbófinró wa, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa, wọ́n mọ̀ bí wọ́n ṣe lè gbá àwọn àwòrán náà mú, tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀, tí wọ́n fi mọ ibi tí wọ́n ti fi àwòrán náà ránṣẹ́, tí wọ́n á fi mọ ibi tí àwòrán náà ti jáde gangan. Àìlásọ lọ́rùn pàká àpérò ọmọ eriwo ni o. Kì í ṣe ìjọba ìbílẹ̀ Oríire nìkan nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Àkókò ti tó kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kájígìrì fún ètò ààbò, kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dákun, bí wọ́n ṣe ń náwó lórí àwọn ọlọ́pàá, tí wọ́n náwó lórí Àmọ̀tẹ́kùn, kí wọ́n bá wa ró àwọn ọdẹ ìbílẹ̀ tí ń bẹ ní agbègbè náà, kán bá wa ró wọn lágbára gidigidi, nítorí pé ọdẹ ìbílẹ̀ ló mọ inú igbó yẹn tọ̀ dáadáa. Bí àwọn ènìyàn ti bọ́ sínú igbó, wọ́n mọ ibi tó ṣeé ṣe kí wọ́n já sí, wọ́n sì mọ bí wọ́n ṣe lè tọpasẹ̀ wọn. A kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ kú iṣẹ́, ẹ gúnlẹ̀ ayọ̀. A dẹ̀ kí ẹni tí í ṣe olórí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gá àgbà Túnjí Dísù, ẹ jọ wá lójú tọrẹ ṣe dáadáa. Ẹ gbéra, ẹ dẹ̀ wá síjọba ìbílẹ̀ Oríire fún ìṣẹ̀lẹ̀ láabi náà. Lórúkọ Oríyọmí Hamzat àti gbogbo ìgbìmọ̀ mi, a kí yín pé ẹ ṣe gan ni. Bẹ́ẹ̀ ni tiyín rí. Nígbà tá à ń kẹ́dùn pẹ̀lú àwọn tí wọ́n pàdánù àwọn èèyàn wọn, à ń rọ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn elétò ààbò tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí àti wá àwọn tí wọ́n gbé náà jáde. Ọlọ́run á fún yín ṣe o, ẹ̀mí tí yín náà ò ní sọnù síbẹ̀ o. Ó dùn wá, kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí ju pé àti èmi àti ẹ̀yin àti àwa kájọ fọwọ́sowọ́pọ̀ lórí ètò ààbò. Ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe iṣẹ́ ìjọba nìkan o, kì í sì sọ̀rọ̀ tá a ti ọwọ́ òṣèlú bọ̀. Ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe iṣẹ́ ìjọba nìkan, kì í dẹ̀ ṣe ọ̀rọ̀ tá a ti ọwọ́ òṣèlú bọ̀. Ojúlalá kan fi sọ́rí. Ọlọ́run máa ṣàánú wa o. Àní ríru eléyìí mọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn tí wọ́n sì wà níbẹ̀, Ọlọ́run á bá wa kó wọn yọ. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí. Oríyọmí Hamzat lórúkọ mi.